Ààrẹ Tinubu gan ni alátakò Gómìnà Adeleke, Délé Momodu. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú The African Democratic Congress (ADC), Olóyè Délé Momodu, ti ní ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí jẹ́ ìdíje láàrin gómìnà ìpínlẹ̀ náà, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke, àti olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Aláròye tuntun gbọ́ pé ní Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́, ọjọ́ 12 oṣù kẹjọ ọdún yìí ni Momodu sọ̀rọ̀ náà di mímọ̀ pẹ̀lú àwọn oníròyìn lórí ètò pàtàkì kan tí wọ́n fìwé pè é sí lórí tẹlifíṣàn kan ní ìlú Àbújá. Ó ní kì í ṣe ìròyìn mọ́ tàbí ohun tuntun pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò lágbára òṣèlú láti bá gómìnà ìpínlẹ̀ náà wọ̀yá ìjàkadì, ṣùgbọ́n nítorí pé Ààrẹ Tinubu wà lẹ́yìn wọn ni wọ́n ṣe ń dún bíi ẹdun tí wọ́n ń rọ̀ bíi òwe lásìkò yìí, pé kì í ṣe òǹdíje dupò gómìnà ìpínlẹ̀ náà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC nìkan ni Gómìnà Adeleke fẹ́ẹ́ díje pẹ̀lú, ṣùgbọ́n tí Ààrẹ Tinubu pàápàá máa dá sí i. Ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kì í ṣe ti Gómìnà Adeleke àti ẹgbẹ́ òṣèlú APC rárá ni. Ìdíje náà máa wáyé láàrin Gómìnà Adeleke àti Ààrẹ Tinubu. Kò sẹ́ni tí kò mọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò kún ojú òṣùwọ̀n tó láti dupò gómìnà ìpínlẹ̀ náà pẹ̀lú Gómìnà Adeleke rárá ni. Ariwo lásán ni wọ́n ń pa pé àwọn lè sòkè dilẹ̀, àwọn lè ṣe bákan, kódà Ààrẹ Tinubu àtàwọn ọmọọṣẹ́ rẹ̀ gbogbo pàápàá mọ̀ pé wọn kò tó bẹ́ẹ̀. Ìdí rèé tí Ààrẹ Tinubu ṣe máa dá sí i kó bàa lè rọrùn fún wọn. Àìmọye ọ̀rẹ́ ni mo ní tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú APC, àwọn pàápàá jẹ́wọ́ fún mi pé láì jẹ́ pé Ààrẹ Tinubu dìde ìrànlọ́wọ́ gidi sáwọn, àwọn kò lè rí ìjọba náà gbà lọ́wọ́ Gómìnà Adeleke. Bẹ́ ò bá gbàgbé, ọ̀rọ̀ tí Olóyè Délé Momodu sọ yìí ṣe kòńgẹ́ pẹ̀lú àwọn ìjà ìtẹ̀jẹ̀sílẹ̀ gbogbo tó ń ṣẹlẹ̀ láàrin ìlú náà, pàápàá jù lọ báwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Accord Party, ìyẹn ẹgbẹ́ òṣèlú tí gómìnà ìpínlẹ̀ náà ti fẹ́ẹ́ díje dupò, ṣe ń fẹ̀sùn kan àwọn tí APC pé wọ́n ń pa àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú àwọn. Ju gbogbo rẹ̀ lọ, àìpẹ́ yìí ni Sẹ́nẹ́tọ̀ Fádáhùnṣí náà tún sọ pé káwọn ọmọ ẹ̀yìn òun àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC máa pa àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò gbogbo tí wọ́n bá fojú kàn wọ́n, tíjọba Nàìjíríà àtàwọn agbófinró orílẹ̀-èdè yìí kò sì tí ì fọwọ́ òfin mú un jù ṣaháàmọ́ wọn fóun tó sọ yìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.